Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, olówó fẹ́ flex yo. No food for lazy man. Pàdí double your work.
Àgbàdo ni mò ń sùn.
You go get am if you work o. Má wá go alágo ṣiṣẹ́ o. No food for lazy.
Orúkọ mi ni Fasansi Waidi.
Double your work o. Anything
Ẹ mo ti ń sọ̀kadà lọ́wọ́lọ́wọ́.
You go get am if you work o.
Ẹ n tí àmọ̀ràn tí mo kàn fẹ́ fún àwọn ọ̀dọ́ tí wọ́n wà tí wọn ò ṣiṣẹ́ kankan ẹni pé ní èyàn gbọ́dọ̀ dúró sí táyọ̀ pé bóyá dandan bóyá ìjọba ló máa fún yàn níṣẹ́ ni o, tàbí pé bóyá èèyàn ń dúró de òbí pé bóyá kéèyàn tó jẹun. Torí pé irú èmi mo ṣe wà yìí, mo lọ school, ìgbà tí mo parí ND tí mo rí i pé kò ṣiṣẹ́ ẹni mò ń try láti pé kí ni mo lè ṣe fúnra mi, mo ru ọpọlọ ni mo fi wá ń ṣe ọ̀kadà pé tí mo bá rí owó ń bẹ̀, màá fi lè mọ iṣẹ́ mi tí màá bá ṣe. Àmọ̀ràn tí mo kàn fẹ́ fún gbogbo ọ̀dọ́ tí ò níṣẹ́ ni pé téèyàn bá fi irun dúdú ṣiṣẹ́, yóò fi àgbà yóò fi ṣiṣẹ́, torí pé ní ẹni tí ò bá ṣiṣẹ́, àárú wọn ni wọ́n ń jalè, tí wọ́n ń fọ́ báǹkì, tí wọ́n ń jí nǹkan ní nǹkan. Ní tó dáa ni pé kólúkálukú kí wọ́n ó ronú iṣẹ́ téèyàn máa ń ṣe.
Ọwọ́ Prada, you go rock am and run down. Pàdí mi, double your hustle o. Respect yourself o. Stop living fake life.